Hello, ẹ̀yin èèyàn mi. A kú dédé àsìkò yìí. Ẹ kúrọ̀lẹ́, ẹ kú alẹ́, ẹ kú àárọ̀, ẹ kú gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ ṣé gan ni. Ẹ kú etí ìgbọ́ wa. Ẹ ṣé. Ẹ̀hẹn. Ṣé rí ọ̀rọ̀ Ashley, Mariam, àwọn méjèèjì náà dẹ̀ ń trending nínú ààfin báyìí. Mariam àti Ashley, àwọn méjì yẹn kò tí ẹ yẹ ká tí ẹ máa dá sọ̀rọ̀ wọn. Ó yẹ kó máa gbèpè ní every minute torí ọ̀rọ̀ wọn tí ẹ ti sú gbogbo àwọn internet. Ashley ní, Mariam lọ́la, Ashley every minute. Ọ̀rọ̀ wọn ò tí ẹ, kò tí ẹ wá ní láárí mọ́. Àfi k'Ọlọ́run kó sí kábíyèsí wa nú, kó ṣe nǹkan tó tọ́ àti tó yẹ. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní léni yìí, nǹkan tí kábíyèsí tí ẹ ń fojú wọn rí gan, ó ti yẹ kán tí ẹ ti kán bẹ̀rẹ̀ sí ní kó gbogbo kángára wọn. Ìgbà tó jẹ́ pé wọ́n ò ní tìjú. Wọ́n ní léni yìí, léni léni, bí wọ́n ṣe ṣàjọyọ̀ gidi gan tí Naomi bó ṣe dé ààfin tó pariwo pé à, pé kán bá òun dúpẹ́ tóun àti kábíyèsí tán yọ̀ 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 tí gbogbo àwọn tí palace tán bá wọn yọ̀. Ṣe kékeré o. Wọ́n ní bí kábíyèsí wá mú ọ̀rọ̀ bọnu tó declare léni, tó announce ẹ̀ ní gbangba yà o pé bẹ́ẹ̀ ni, èyí ni ìyàwó kan, ẹni bí ọkàn òun, ẹni t'Ọlọ́run yàn fún òun látọ̀run wá, pé èní yìí lòun sọ wípé ó tán, ó ti parí, ìyàwó òun ni ìyàwó òun, ẹni tó jẹ́ pé ẹni tọkàn òun fẹ́ jù títí láéláé, tóun nìkan ni ìyàwó òun, òun nìkan lobìnrin tóun ní láyé òun, òun nìkan ni obìnrin tí tó bí first born fún òun, tó tún bí first born ọkùnrin fún òun, tó jẹ́ pé first born ọkùnrin yẹn òun ni first person, lẹ́yìn yẹn kò sẹ́lòmíì. Ha! Wọ́n ló declare ọ̀rọ̀ yẹn léni. Wọ́n ní kábíyèsí declare pé lẹ́yìn Tadéníkàwò, òun ni first and the last. Ó lóun ò tí ì rí, ó ní òun ni first, òun nìkan lòun ló declare pé lẹ́yìn Tadéníkàwò pé kò sẹ́lòmíràn. Ǹjẹ́ ẹ rí iṣẹ́? Ǹjẹ́ ẹ rí? Ah! Wọ́n ní ẹ wá wo bí gbẹ̀gẹ́dẹ́ ṣe gbiná láàfin léni. Wọ́n ní bẹ́ẹ̀ wá wo ariwo tó ṣe ń ya yà, tó ń ya yà ní palace léni. In fact, wọ́n ní ìròyìn ò tó àfojúbà. Wọ́n ní báwọn, àwọn aláìní tìjú. Wọ́n ní èyí tó ń pè ní Mariam. Ẹ jẹ́ gbọ́, ẹ gbọ́ pé wọ́n ní wọ́n ti tì mọ́lé léni yìí. Wọ́n náà tì mọ́lé pé wọ́n ní kó lọ wá 20 million kó wá bail ara rẹ̀. Ìyẹn léni léni tán ti free àwọn Queen Naomi àti Oríyọmí àti principal. Wọ́n dé ní yìí, wọ́n dẹ̀ ti Mariam mọ́lé pé 20 million. Wọ́n dẹ̀ ti rí o. Wọ́n á sọ wípé yẹ̀yẹ́ tó wọ́n fi Mariam ṣe, tó sọ wípé kì í ṣe ìṣojú òun yìí ni pé Mariam, pé Naomi máa rot sí jail. Pé ṣe ni gbogbo wọn, àṣé wọ́n dá owó ní ààfin ní gbogbo ìgbà stampede yẹn pé kí wọ́n fi rán, wọ́n fi ń bribe àwọn èèyàn pé wọ́n ò gbọdọ̀ release Naomi nínú case yẹn. Pé wọ́n dá owó yẹn, àṣé àwọn ara wọn, àwọn ìka èèyàn, àwọn oníṣẹ́ ibi, wọ́n ní wọ́n dáwó pé wọ́n fi ń rìn, pé wọ́n ò gbọdọ̀ jẹ́ kí Mary, wọ́n jẹ́ kí Naomi kó bọ́ nínú case yẹn. Àṣé àṣírí tú léni. Wọ́n láṣìírí tú, wọ́n wá lọ ti, wọ́n ti Mariam, wọ́n ti mọ́lé. Wọ́n ní wọ́n wá free àwọn Naomi o àti Oríyọmí àti Àti principal pé kí wọ́n máa lọlé lálàáfíà. Wọ́n ní nǹkan tó wá ń jubilate láàfin léni yìí ni, wọ́n lé ní yìí ni ò kì í ṣe pé bóyá kíni wọ́n lé ní yìí pé nǹkan tó ń jubilate pé ha, pé àṣé bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́, ó lágbára. Wọ́n ní Ọlọ́run wa tó ń gbéni níjà, tẹ́rù dẹ̀ ń bọ níjà. Wọ́n lóhun lọ́lọ́run ṣe léni yìí fún Naomi. Pé ẹni tó sọ pé kí Naomi, pé Naomi máa rot sínú jail. Pé òun náà wá tì mọ́lé léni yìí. Pé wọ́n ti Mariam mọ́lé léni yìí. Tó ń sọ wípé kó lọ wá 20 million tó máa fi bail ẹ̀. Òun àtàwọn ará ìgbéra pé gbogbo wọn náà ń sá káàkiri. Ṣùgbọ́n tí ẹ lówó lówó bẹ̀ tí wọ́n náà sọ wípé kó lọ wá 20 million tó máa fi bail ẹ̀. Pé léni yìí pé wọ́n ní Naomi ó wà ní palace léni tó ń jubilate. Mariam ó wà ní detention. Ó wà ní detention. Àbí báwo náà ṣe ń pè wọ́n ló wà ní jail. Why tí Naomi wà ní palace? Wọ́n ní kẹ́ máa kẹ́ wo Ọlọ́run o. Pẹ̀lú nǹkan tó ti fẹnu ara ẹ̀ sọ. Ṣé ẹ mọ̀ pé ó ti yí sórí ẹ̀ ńsìn? Ọlọ́run ti mú orí ẹ̀ dẹ̀ ni. Òun ló wà ní jail tí Naomi wà ní palace léni. Ṣé rí pé Ọlọ́run wa ìyanu ni. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Kábíyèsí Ọlọ́run mi. Wọ́n ní ayọ̀ tó ń yọ̀ ní palace léni nìyẹn. Pé Mariam tó sọ pé kí Naomi lọ rot sínú jail, òun ló wà ní jail. Mariam ló wà ní jail léni tí Naomi wà ní palace tó ń dúró dè. Is that not wonderful? Ṣé ẹ rí pé Ọlọ́run ọba, àwa má rí di ni? Ṣé ẹ rí irú Ọlọ́run yìí rí? Ṣé ẹ ti rí irú Ọlọ́run yìí rí? Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Olúwa ṣe. Wọ́n ní kábíyèsí ti declare pé this is only wife tó òun ní láyé àti lọ́run. Òun ni Naomi. Wọ́n ní ariwo léni. Wọ́n ní Mariam wà ní jail, ó wà ní jail tí wọ́n announce pé Naomi ni ìyàwó. Ṣé ẹ rí pé Ọlọ́run yìí, ìyẹn ni ẹni bí ọkàn kábíyèsí. Ìyẹn mo ní kí n mú wá fún yín pé ṣé ẹ mọ̀ pé Ọlọ́run wa yìí, ṣé ẹ rí irú Ọlọ́run yìí rí? Ah! Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní who laugh last, laugh the best. Ah! Wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n ní eléyìí Ashley pé kò mọ nǹkan tó fẹ́ ṣe láyé o. Wọ́n ní tí a bá tiẹ̀ rí gbogbo nǹkan tó ń sọ wípé ó ṣe, kì í ṣe kékeré o. Torí tí a bá ní ká mẹ́nu bà ń sìn. Tí a bá ní ká mẹ́nu bà, wọ́n ní kò ṣe é kó. Wọ́n ló fẹ́ wọlé. Wọ́n ní tí ẹ bá tu ẹ̀ tí rí àbàṣà tán tú, wọ́n tún ló tún commit, ó commit, ó commit. Ibi tán ka mọ́, wọ́n náà tí ẹ̀ ka mọ́, wọ́n ní àbúrò kábíyèsí. Àbúrò kábíyèsí ka mọ́, ká ọkọ ex-husband ẹ̀ wá. Wọ́n ní ìyẹn wá sí palace. Nínú room ẹnu chamber àbí ibi tí wọ́n fi wọ́n sí inú àwọn olórí apartment ibi tí Ashley wà. Wọ́n ní àbúrò kábíyèsí ka mọ́, ó ka mọ́, ó ka ọkọ, ó ká àwọn àti Ashley mọ́ níbi tí wọ́n ti ń romance ara wọn. Wọ́n ní wọ́n léni ni o, wọ́n náà tún ka wọn mọ́ bẹ̀. In fact, wọ́n náà ká wọn ṣá. Ṣé mélòó la fẹ́ sọ? Wọ́n ní ìyẹn tí ẹ̀ wà ńlẹ̀ nínú cooler. Kan tó wá gbọ́ pé kí Naomi tó di pé wọ́n ti free àwọn. Wọ́n ti free àwọn. Wọ́n ní ayọ̀ yẹn tí ẹ̀, wọ́n ní ìyẹn tí ẹ̀ wà ńlẹ̀ yẹn, ayọ̀ yẹn tí ẹ̀ ti bo gbogbo nonsense tán ní ex-husband yẹn tán ka mọ́ pẹ̀lú Ashley. Wọ́n ní ìyẹn yìí wà nínú cooler. Wọ́n ò tí sọ case yẹn. But wọ́n ní pẹ̀lú pẹ̀lú ẹ̀, ìbínú yẹn àti gbogbo ẹ̀ ní kábíyèsí fi declare léni. Pé ẹni tó bá fẹ́ lọ pokùnso kó lọ pokùnso. Èyí ni ìyàwó òun kankan, àyànfẹ́ òun nìkan ṣoṣo tó dẹ̀ bí first born fún òun. Lẹ́yìn yẹn kò sẹ́lòmíì mọ́. Òun ni first born, òun lọkùnrin tó òun mọ̀ tó jẹ́ kábíyèsí èkejì òun nínú ààfin yẹn. Ìyẹn ni Tadéníkàwò.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀ ọ̀rọ̀ kankan àgbọ̀n. Ẹ jẹ́ kí ẹ bá mi fiyè sí ọ̀rọ̀ yìí, kí ẹ bá mi share, kí ẹ dẹ̀ bá mi like. Ẹ ṣé gan-an ni bí ẹ ṣe ń tẹ́tí sí mi. Ọlọ́run á wà pẹ̀lú wa o. In Jesus' name. Amen. Thank you. Bye.